Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
Mo kí gbogbo wa pátápátá níbikíbi tí ẹ bá ti ń wò mí, níbikíbi tí ẹ máa ti darapọ̀ mọ́ mi, bóyá nísìnyí tàbí ní ọjọ́ iwájú. Èmi ni tí ní tòótọ́, ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ, ṣó yọ lọ́dọ̀ tí yín? Ààyè ọpẹ́ ayọ̀ fún gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Àdúrà wa gba, ojú òní tiwa. Èwo la tún mú wá fún wa lọ́jọ́ títí òní? Gudugbì ó ń ṣẹlẹ̀, gbangba ó ń ṣẹlẹ̀ ní orúgun mẹ́rẹ̀ẹ̀rin tó ń pè ní ìlú Nàìjíríà, àgàgà tó ń ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta. Ẹ máa bá mi ká lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá ń gbọ́ àtẹ̀dẹ̀ wò wá. Fásunlé Mákindé lórúkọ mi, ọmọ ayé tí kò gbọdọ̀ pa, táró ò gbọdọ̀ gbélé. A sọ nípa obìnrin kan tó ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kúnjayé. Ẹ wo bí àwọn èèyàn ṣe pọ̀ tó lọ́fíìsì wa lónìí nígbà tá a ṣètò lórí rédíò nípa obìnrin tó kọ̀ ẹ́ jẹ́ Maria Dọ́lámú alias Big Mummy. Gbogbo èrò ọkàn wa ni pé bóyá èèyàn bíi 10 tí wọ́n wá, òun nìyá yìí fi oògùn àti àfọ̀ṣẹ gba ọjà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn tó wà níbí, gbogbo àwọn èèyàn díẹ̀ lákàn lórí ọ̀fẹ́ láti gbọ́rọ̀ lẹ́nu wọn. Àmọ́mọ́ fẹ́ ṣe léyìí kí gbogbo àgbáyé Nàìjíríà kan rójú ìyá Dọ́lámú láti lè máa ṣọ́ra. Bẹ́ẹ̀ bá ti dójú yẹn mọ̀, ẹ̀yin náà ẹ̀ máa sọ fáwọn èèyàn pé tó bí ìyá yẹn ṣe rí rèé o. Ẹ rí i pé níbi oṣù kan sẹ́yìn, a ṣe ètò kan náà nípa obìnrin kan tó dáná sunra ẹ̀ nítorí owó lápò. A mọ̀ bóyá irú àwọn ìyá báyìí náà ni obìnrin yìí pàdé. A ti ṣètò kan níjẹun tuntun tóbìnrin náà jẹ gbèsè tó sì gbé ẹ́sìdì tó mu tó para ẹ̀. Àìmọye, àìmọye, àìmọye irú ẹ̀. Ìdí rẹ̀ tá a fẹ́ fi ojú aṣebi àfihàn. Ẹ ti gbọ́ wa lórí rédíò, ṣùgbọ́n ẹ̀hún tí èmi ò kàn sọ pé ìyá yìí bá ti bọ́ síta, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ súnmọ́. Ẹ máa bá a ṣí ẹ̀kẹ́ máa wò ó láfi lè ṣọ́ra pé lóòótọ́ lóòótọ́ nábìdẹ̀ǹsẹ̀ o, jùjú wà, oògùn wà, agbára wà. Ẹ bá mú ìyá yẹn bọ́ síta, ẹ bá ń fi ojú ìyá yẹn hàn. Ṣé màmá òun rèé? Ẹ ṣé ìyá yẹn ẹjọ́ wọn dáadáa? Màmá yẹn rèé. Aha. Ẹni sùúrù, ẹni sùúrù. Ìyá kan pè mí látàtọ̀ Ọ̀tà mi mọ̀ bí àyẹ̀ ti wà láàrin wa. Ebo lẹ́yìn ti wá? Ṣẹ́yìn ni ẹ pè wá látàtọ̀ Ọ̀tà láàárọ̀ yìí? Ọ̀tà ń tí ẹnìkan pè wá. Ẹjọ́ ṣe tó fẹ́ ṣe, ẹjẹ́ kan ṣe, ẹjẹ́ kan ṣe, ẹjẹ́ kan ṣe fídíò. Ẹ má pariwo, ẹjọ́, ẹ má pariwo. Bàbá, ẹjọ́ jẹ́ sọ̀rọ̀ ti tó, ẹjọ́ sọ̀rọ̀ náà. Ẹ̀yin lẹ wá sórí rédíò lálẹ́ àná.
Bẹ́ẹ̀ni sà.
Èló nìyá yìí gbà lọ́wọ́ tí?
81,000.
81,000.
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n rà?
Wọ́n ra rice, wọ́n ra epo, wọ́n ra òróró, wọ́n ra spag, wọ́n ra macaroni, wọ́n ra ẹyin, wọ́n ra gààrí, wọ́n ra ẹ̀wà, wọ́n ra sẹ̀mó.
Gbogbo ẹ̀ ló wá jẹ́ 81,000.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Ẹni lẹ́yìn ìgbà tó ń lọ tán lójú yín tó iyọ̀ yín tó Ló tó sọ.
Bẹ́ẹ̀ni. Ló sọ.
Àwọn obìnrin ará Kútọ̀ yẹn dà? Adigbẹ olórí ẹ mọ̀ bọ̀, ẹ ti bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ní kó sọ̀rọ̀. Ẹ̀yin náà jẹ́ kan lára wọn àbí?
Bẹ́ẹ̀ ni, èmi gangan mo mú wọn wá bíbá.
Ẹ̀yin gangan torí lórí, ẹ̀yin gangan lọ lórí.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà tẹ rí bàbá olóyè.
Èmi mo rí wọn ní tòkù, so mo dẹ̀ bá wọn fa ẹjọ́ ìmọ̀ gba 30,000 nínú 72,000. So wọ́n wá ń yí mi, wọ́n ń yí mi, wọ́n ń yí mi. Ìgbà tó lè fún mi ló jẹ́ kí n mú wọn wá bíbá yìí.
Ọ̀dà, ẹ̀yin kọ́ bóun ti ṣe jẹ́. Ṣé ìyá yẹn rí? Ẹ má pa Ọmọ
Àwọn ní ọ.
Ọmọbìnrin kékeré báyìí.
Lórúkọ tí?
Fọláṣadé láti sí Ọlọ́run ṣẹ̀yẹ.
Ọlọ́run ṣẹ̀yẹ.
Èló nìyá yìí gbà lọ́wọ́?
28,500 ní Fàdámà, ní Kìnìún Fá bus stop.
Ṣé ẹ dá obìnrin yìí mọ̀?
Ṣé ẹ dá mi mọ̀?
Ẹ ti dá a mọ̀. Gbogbo wọn lẹ dá mọ̀.
Ṣé ẹ dé mi mọ̀ àbẹ́ dá mi mọ̀?
Ẹni ó ti tọ́ ẹ sẹ́yìn, ẹ sẹ́yìn, ẹ sẹ́yìn, ẹ bá mo bọ̀. Ẹ ní sùúrù.
Ẹ bá wa sún sẹ́yìn ẹjọ́ tó ẹ bá sún sẹ́yìn náà.
Ẹ jọ̀ọ́, ọmọ yìí, obìnrin yìí, ọmọ yìí rẹ̀ àbí kí ni ìyá yìí ṣe fọ́mọ tiẹ̀?
Tọwọ́ lọ́wọ́ ẹ̀ ni àti búrẹ́dì.
Owó àti búrẹ́dì.
Bẹ́ẹ̀ ni, Jésù Olúwa ló ń tà. Gbogbo ìgbà kiri bàbá olóyè.
Ẹgbẹ́ kìíní kò lójú.
Ẹ̀yin ni ní November.
Ó yá, ikú ọbẹ̀.
Ọmọ yín dá yín mọ̀. Ó dá yín mọ̀. Ará àkọ́ṣù.
Ó yá, ẹ̀sùn sẹ́yìn, ẹ̀sùn sẹ́yìn, ẹ̀sùn sẹ́yìn.
Ọmọ èèyàn kan bàjẹ́, ó ní ẹ̀sùn mẹ́yìn.
Ó yá, òtítọ́, òtítọ́. Ó yá, lọ́dọ̀ tí Láti Mángò lókè àtà ìjọ.
Láti Mọ́ngò Òkè Àṣà. Láti Mọ́ngò lókè
Ṣé ẹ dá obìnrin náà? Kí ló ń gbà lọ́wọ́ yín? Wọ́n láwọn ọmọ yín o.
Akété pé ẹ sọ pé abúlé ọ̀tún lẹ́ ń gbé. Ẹ ní abúlé ọ̀tún lẹ́ ń gbé. Ẹ gbọ́. Ṣé ẹ mọ̀ mí àbẹ́ mọ̀ mí? Ẹ lọ gba ta lọ́dọ̀ ya dé. Ẹ lọ gba ta lọ́dọ̀ ya dé.
Ẹni tún ló wáyé wọlé ariwo náà.
Ẹ ní sùúrù.
Ìyá fẹ́ jà.
Ó tó, ó tó, díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o.
Èló la gbà lọ́wọ́ obìnrin? Èló ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀?
33,450. Èmi ní àbúrò ọkọ wọn tó wá lù mí jìbìtì.
Báwo ló ṣe jẹ́?
Ẹ ṣe, mo ti mọ̀ wọ́n, ọkọ wọn. So ọkọ wọn, ẹ̀gbọ́n lọkọ wọn jẹ́ sí mi ní àgọ́ òjò. So mo dẹ̀ ti mọ̀ wọ́n ti pẹ́. Bí mo ṣe wá sùn lọ́jọ́ yẹn, inú òjò lọ́jọ́ yẹn, wọ́n ṣe dé nìyẹn tọ́nà fẹ́ rajà. Ó ní mi ò lè tajà fún yín torí mo mọ̀ orúwà tí ẹ̀ ń wù tẹ́lẹ̀. Wọ́n ṣàbẹ̀ mí, ọ̀nà lọ bẹ́ẹ̀ nìkan tó fẹ́ náà fẹ́ gbọjà lọ́wọ́ ìfẹ́ nìyẹn ò ta ọjà fáwọn. Ọmọ ọmọ wọn tí wọ́n mú dání yẹn, inú ẹ̀wọ̀n ni kejì wọn bí ọmọ yẹn sí. Bẹ́ẹ̀ ni ló bí ọmọ yẹn sí nígbà tó ọmọ yẹn náà lọ jalè. Ọmọ yẹn ti ẹ́dì gan, oyún ẹ̀ ti tó bí kọ́ tó tì mẹ́wọ̀n, ọmọ yẹn tó bí ọmọ yẹn. Ìgbà tí ọmọ yẹn kúrò nú ẹ̀wọ̀n ni ọkọ sọ yìí pé òun ò lè gba ọmọ yẹn, pé ṣé kò ń sọ ọmọ yẹn ní tẹ̀wọ̀n bọ̀ ni. Pẹ̀tígbà tó wá sọ fún mi pé ẹni táwọn lọ rajà lọ́wọ́ ẹ̀, àwọn ò fẹ́ kí ẹni yẹn ń kọ́ àwọn ọkọ̀ sọ́jà táwọn máa tà ní ọjọ́ yẹn, pé kí n má wọrí, táwọn bá ti ń tà tán, àwọn máa kówó ẹ̀wà.
Ẹ ṣáà kọjá fún wọn.
Mo kọjá 33,450 ló wà lówó látijọ́ yẹn. Nọ́mbà tó fún mi, mo pè tí kò lọ. Mo wá ọkọ iṣẹ́ kúrò mi lọ, ẹ̀gbọ́n mi ṣe kúrò mi, ẹ̀gbọ́n mi ṣe kúrò mi kọ́ bímọ fún.
Ó ti tọ́ ọmọ ilẹ̀ máa sùn. Ó yá.
Jáde àwọn èèyàn wà.
Big mommy, big mommy, ìyá kẹ́kọ̀ọ́ ṣọ́ọ̀bù ẹbí
Díẹ̀ díẹ̀ díẹ̀, ní sùúrù, kí ló dé?
Gbèsè fẹ́ pọ̀ mí o.
Ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn.
Ṣé ẹ mọ̀ yá yìí?
Ọlọ́run.
Èló lọ́wọ́ tí?
Ẹ máa lọ, ẹ máa lọ ti mọ̀.
51,600.
Ẹ mọ̀, ẹ máa lọ.
Ẹ jẹ́ kó bọ́ síta kúrò lẹ́nu.
Eléyìí kọ́. Ẹ mọ eléyìí. Ó ìpè jáde. Olóhùn mọ eléyìí.
8,000 látọ̀bádá oko. 58, 58. Wọ́n náà mọ̀ mí, ó máa ṣe
Ọlọ́run mọ ẹ máa lọ. Eléyìí kọ́.
Èmi kọ́ ìbẹ̀rẹ̀ kòló tẹ́ẹ̀fì bàbá òòṣà kan fún bàbá òòṣà ní ibi tí chọ́ọ̀chì yóò
Kò lè tó yẹn, ṣe é mọ̀.
Ìbẹ̀rẹ̀ kòdó.
Bẹ̀rẹ̀ kòdó 2021, ẹ̀ mọ́mọ́ yín obìnrin dání.
Ó yẹ máa lọ.
33,000 lówó mi lò. Bàbá òṣàlẹ̀ fi parọ́. Ẹ lọ́mọ bàbá òṣà ní bẹ̀rẹ̀. Ìkà.
Ó yá máa lọ. Igo, igo, máa lọ.
Láti bá ìfọ́ fẹ́ yín gàrí mu ní máa lè jù.
Ọlọ́run mọ̀. Ọlọ́run mọ̀ ẹ́.
25,350.
Ó yá máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Ọlọ́run mọ̀. Ẹ lọ jẹ́ 60 kìíní. Orúkọ tó bẹ́ẹ̀. Máa lọ, máa lọ, orúkọ tó bẹ́ẹ̀. Ilé ìgbọ́.
Bàlá lọ́dún wà ní.
Hello, hello. Ilé ìgbọ́.
Òkè odò, òkè odò.
Kí máa lọ. Hello, hello. Máa lọ, máa lọ. Máa lọ.
Lókè Àrẹ́gbà, òde fìlà white, òde fìlà white, fìlà kérúbù, lókè Àrẹ́gbà.
Ẹ máa lọ. Ilé ìgbọ́.
Ọyá màmá, abúlé òjèrè, epo 5 litres, òróró, ọ̀gẹ̀dẹ̀, ẹyin, ẹ ti mọ̀ 50,600.
Ó mọ̀. Ọlọ́run mọ̀, Ọlọ́run mọ̀ ẹ́. Ọlọ́run mọ̀ ẹ́. Ọlọ́run mọ̀ ẹ́.
Méjèèjì kọ́ nínú dẹ́dà ọkọ̀ mi kú àti
Ọlọ́run mọ̀ ẹ́. Hello.
₦90,000. Ọlọ́run ló wà bíbẹ̀ yẹn. Sábò local government èmi mo fẹ́ kó wọ́n wúlò lọ sí bí àti sáàyè ọdún kẹrin ọdún kẹrin ìsáàbò ọdún ẹ̀jẹ̀ máa dúró dáadáa fún ẹ̀wọ̀ ẹ̀mọ́ mi àwọn tó ń jọ ń gbélé mọ̀.
Ẹ máa lọ.
Ọyá ẹ̀jẹ̀ jẹ́ ìsọ̀.
Níbi iléeṣẹ́ gàrí, ẹ mọ̀ wọn 26,700. Ẹ lọ gàrí.
Ilé ìgbọ́.
Ṣàjẹ́ ni ṣàjẹ́ ọ̀rọ̀ tí kò tún lọ kolo pọ́ọ̀tù ọ̀rọ̀ 40,000 àná máa fún mi màmá yìí.
40. Ọlọ́run ilé. Ọlọ́run mọ̀ ẹ́. Ilé ìgbọ́. Ọlọ́run mọ̀. Níbo? Hello.
52,000.
Ọlọ́run mọ̀ ẹ́.
Ẹ má lọ wọ. Ẹ mọ̀ mi.
Níbo?
37,830 lówó tó ń jẹ. Ìwé tí mo fi kọ́ sí Ọlọ́run èpè tí ìjà. Èpè tẹ́ ṣẹ́ ń yóò ti ń jà.
Ọlọ́run mọ̀. Ẹ Ọlọ́run mọ̀ lẹ́yìn. Hello. 4,000.
Èmi Abraham alówó lé.
Hello. Hello.
60,000, wọ́n dẹ̀ sẹ́ni 20,000.
Ó kú èlò.
Wọ́n sẹ́ni 20 ó kú 40,000. Ẹ mọ̀ mi o.
Ọlọ́run mọ̀ ẹ́.
Ìdáhùn bẹ́ẹ̀ ṣe.
Ilé ìgbọ́. Láti. Ilé ìgbọ́.
Ní wàhálà tí mo mú àpò fara mi tí mo fi ọ̀rẹ́ sí ìlàjì àpò fún yín, ẹ̀yin ẹ̀ mọ̀ mi.
Ilé ìgbọ́.
Ọbádé oko.
Ọbádé oko, Ọlọ́run mọ̀ ẹ́.
34,350.
Ọmọ ẹ̀.
Ìyá aláta lókè èkó.
Ọlọ́run mọ̀ ẹ́. Hello.
29,700.
Ọmọ ẹ̀. Ẹ̀yin kọ́.
42,000. Afọlábí láti Àdìgbẹ́ lọ́ba nípẹ̀dé estate. Ẹ́ lọ́ba nípẹ̀dé estate ló ní kókò. Tẹ́ ẹ mọ́mọ yín dání, ọmọ yín kékeré tí ń bá kọ̀rọ̀ ọmọ yín, ìṣẹ̀dá yín ajẹmí, ìyàwó tí ń bá kọ̀rọ̀ ọmọ yín. Lọ́ba nípẹ̀dé estate.
Ọmọ wọn máa lọ.
Bàbá ẹ ti fàyè gba obìnrin ìjú.
Máa lọ. Ilé ìgbọ́.
Ìdí àbà kó wá ra gà.
Ọlọ́run mọ̀ ẹ́. Ọlọ́run mọ̀ ẹ́. Hello.
8,000 ní èkó.
Máa lọ 8,000.
Títí àkàlà tẹ̀lé wẹ̀rọ yálà ta 49,000.
Ọmọ ẹ̀, ọmọ ẹ̀, ọmọ ẹ̀.
Èmi 16,000 naira. 16,000 naira. Bí ẹ̀kọ́ bẹ́ẹ̀ ní 200. Tọ́mọ yìí rúgbọ́ ẹ̀kọ́ tí jẹ́ ní 5 litre.
Ọmọ ẹ̀, ọmọ ẹ̀, ọmọ ẹ̀ lọ sí.
Ẹ jẹ́ káwọn èèyàn dákẹ́.
Ẹjọ́, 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 ẹ bá ní sùúrù. Ó yẹ máa lọ. Ẹ bá ní sùúrù, ọbẹ̀ sọ̀rọ̀, ẹjọ́, ẹjọ́, ọbẹ̀ sọ̀rọ̀. Ẹjọ́, ọbẹ̀ sọ̀rọ̀, ọbẹ̀ sọ̀rọ̀, ẹjọ́. Ọbẹ̀ sọ̀rọ̀, ẹjọ́.
Ó tó.
Ẹ ká gbọ́rọ̀ dájú, ó ti tó.
Ẹ tẹ́tí kẹ́ gbọ́ o, ẹ tẹ́tí kẹ́ gbọ́ ohun tó fẹ́ sọ o.
Ẹ ti rí ìyá yẹn, ṣé ìyá yìí ni? Àwọn wo ló ń dọ̀rọ̀ sí méjì bẹ́ẹ̀ yẹn tàlẹ́ méjì? No. Ṣé ẹ fẹ́ gbowó yín àbẹ̀ yọ̀ǹda fọ́kùnrin?
Màmá ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ dẹ̀ dúró ní sùúrù.
Ìyá, ẹ bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀. Ẹ̀yin bọ́lẹ̀, ṣe fídíò bí ẹ láti live, ẹ bọ́lẹ̀.
Ẹni sùúrù.
Bàbá, bàbá, ẹ jọ sọ, ẹ̀yin lè máa sọ̀rọ̀ ẹ̀yin torí mo gbọ́dọ̀.
No, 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 no. I don't want to hear anything at all. Now, obìnrin yìí, ogun adéyìnbó ká o. Now, bàbá, ìwà tó ń hù yìí, sódà, kí ló rí tó fi hùrù wà yìí? Kí ló rí tó fi hùrù wà yìí tó ń lọ lọ
Ẹja gbọ́ràn náà.
Àbúrò lọ́la bàbá yìí dà fight you. Ibo ni kí ni irú kí ló fún yín lórí ọ̀fẹ́ láti máa hùrù wà yìí? Kí ló bá yín débẹ̀?
Bí mo ṣe ń tà bá gbà lọ́wọ́ ẹnìkan, tí n bá ta gbèsè ló máa rí tí mi lè mú mi lè rí kọ̀ọ̀kan máa tún lọ ọdún ẹlòmíì.
Ẹ sọ̀rọ̀ sókè.
Bí mo ṣe ń gbà káàkiri káàkiri, tí n bá tà báyìí, gbèsè náà ni ó ń já sí. Gbogbo èèyàn ọmọkùnrin díẹ̀ ni mo ń tà sà.
Gbọ́dọ̀ tí tó ń jẹ?
Èkó ní sà.
Èkó, ẹ̀jẹ̀ ní gbogbo èèyàn mọ̀. Òkóbó yóò bímọ sí tòsí.
Mo ti ta l'Abẹ́òkúta náà sà.
Now, ẹ farabalẹ̀. Now, ẹ fi ara balẹ̀. Ẹ̀wọ̀n tí mo tún wá bẹ̀rẹ̀ sí ni pé wọ́n àwọn ọ̀wà tẹ̀ wù yìí, kí lẹ rò pé ó lè jẹ́ tó lè jẹ́ ìdájọ́ fún yín látọwọ́ Ọlọ́run àtọwọ́ ọmọ Nàìjíríà?
Ọmọ Nàìjíríà dàbí
Káwọn ọmọ Nàìjíríà dáríjì
Tọ́lẹ̀ tí ń ṣe láti 32 years.
Sálẹ̀ tó lọ gba ẹgbẹ́ àwọn ẹ̀ ní Wednesday jẹjọ sọ́bìnrin yẹn ti wọ́n bẹ̀ ṣé báyìí ní ẹ̀jọ̀ ẹjọ́ má bọ̀ bí obìnrin yẹn. Ẹjọ́
Tó bá bí
lẹ́yìn ìgbà tá a ṣe ètò, ókè, a ti ṣe alẹ́ ìjẹjọ la ṣe ètò. Àárọ̀ ìjẹjọ yẹn lọ́gọ́gọ́ lọ́jọ́ Wednesday láago mélòó?
Kò lè jáwọ́, ẹjọ́ ó ṣẹ̀wọ̀n, ẹjọ́ ó ṣẹ̀wọ̀n.
Wọ́n wá fi 5 litres sínú ẹ̀.
Pa àwọn èèyàn lẹ́kún l'Abẹ́òkúta.
Èmi dìde ní níbi tí mo wà ni mo jòkó sí, mo kàn dìde bẹ̀, mo ń lọ ni. Ìjọba ìfowó wá bá mi lé mi, èmi ń lọ ni mo dẹ̀ rí wọ́n dẹ̀ ní ìyá alájọ, ẹ káàárọ̀, mo dẹ̀ ní ẹ káàárọ̀ náà.
Ẹ jẹ́ gbọ́ràn.
From there, mo kàn rí tó mú fóònù. Hello, wọ́n gbé pọ̀ fún mi, wọ́n gbé pọ̀ ní 5,000, ẹ gbé fún mi 6,000, wọ́n tọ̀rọ̀ ní 6,000, ẹ gbé fún mi ní 8,000, ajé mi máa bí yín kíní kan, wọ́n ṣe kú sẹ́kún nìyẹn.
Lẹ́yìn ìjẹjọ yìí.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ọjọ́ Wednesday, wọ́n ní màmá, mo ní kí ló ṣe yín? Nọ́mbà ní à, ẹnìkan làwọn gbọ̀jà lọ́wọ́ ẹ̀ ń bẹ̀ yẹn, kíní kan kíní kan, kémi jọ, kíní kan máa ní òkè má wọ̀ ọ́. Ṣé ẹjọ́ lóòótọ́? Torí èmi mo ṣe wà tó wà lára mi ó pọ̀. So màmá sáà ní ẹ kí má wọ̀ọ́rì kíní kan, mo wá mú torí mi lè dá ṣe, mo wá mú lọ sọ́dọ̀ ọkọ mi. Ọkọ mi dẹ̀ ní accident ní January 16, a wà ní FMC, one point something lánàá síbẹ̀. Kò sí ọjà ọkọ lọ́wọ́ mi mọ́, àwọn aládùúgbò ló fún mi ní owó kí n máa fi ta ọjà yẹn.
Woman kan náà wà níbi ibẹ̀ yẹn, ọkọ ṣẹ̀ṣẹ̀ kú ni. Ìyá ní kí báwọn gba gàrí. Mo lọ bá woman yẹn, woman yẹn ní ọkọ lòun máa ní màmá ẹrí bẹ́ẹ̀ rí ọkọ ẹ o. Ọmọ gàrí kóńgò 10 fún ìyá. Àtúgbò òróró 5 litre lọ́wọ́ yẹn. Ìgbà tí mo dé dé kí nìyẹn òkú ọkọ mi. Ọkọ mi ní òògùn yá yìí wọ́n ní mọ̀ wọ́n rì. Mo ní ojú ló rójú ṣàánú. Ìyá ọkọ mi dẹ̀ ní òkè kí n má wọrí. Ó ní kí gbé 5 litre. Ìyá dẹ̀ tún ṣẹ́jú mọ́ mi, ṣẹ́jú mọ́ mi. Tí mo fi gbé 10 litre tó ń béèrè fún wọn. Mo wá kọ́ lórí mi láti ibi train. Mo wá rù dé first gate abúlé. First gate abúlé yẹn níbi tí àwọn kan ti ta bàbá Ìjẹ̀bú. Màmá wa níbẹ̀ làwọn ti ń tajà. Má ní màmá, ebi báyìí lẹ ti ń tajà. Bọ̀ bàbá Ìjẹ̀bú àti onítìmọ̀ mọ̀ bí báyìí. Wọ́n ní ràn ní 8 àwọn máa close. Ìyá kan wà tí mo ní ní customer ọlágbọ̀pá làwọn gbé. Wọ́n á pè ìyá yẹn. Màmá ṣe mọ màmá yìí. Màmá yẹn wọ́n ní kí bí wọ́n ní pé ṣé àwọn làwọn fẹjọ́ sùn pé ẹnìkan rajà lọ́wọ́ àwọn kò sanwó. Ìyá kò gbàpọ̀ ẹ̀ náà níbẹ̀ ni. Ẹ̀yin ni tí mo sọ fún yín pé màá wá sanwó yín. Màá ní màmá ṣé kí gbọ́jà yẹn fún wọn. Wọ́n ní gbé fún wọn. Èmi ti wá wò pé màmá mọ̀ wọ́n o. Ìgbà tó wá dọjọ́ kẹta, mo wá pe màmá mi, màá ní màmá yẹn, màmá ṣe lọ accuse àwọn méjì kan lábúlé ní. Ọ̀rẹ́ ṣáà dìjà. Ọkọ mi wá bí mi pé ẹ ọ màmá kọ́ mi ìwà lè sọ̀rọ̀. Ìgbà tó yá mi lè mọ́ra mọ́, mo sáà first out. Lọ́kọ̀ mi wá ní à pé kí n fi wọ́n lẹ̀.
Ṣé bẹ́ẹ̀ lórí? Bẹ́ẹ̀ ni bàbá ẹ sọ̀rọ̀ dáadáa. Nígbà wo ọdún wo lẹ bẹ̀rẹ̀ gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe? Ó tó gbà ó tẹ̀ tí ń wúwà tẹ̀ ìwà àmúlùmọ́là ẹ máa lo ìgbádùn àwọn ẹjẹ́ ń sọ̀rọ̀. Kí ni ìgbà wo lẹ bẹ̀rẹ̀? Ó tó gbà ó tẹ̀ ti bẹ̀rẹ̀.
Ìgbà tí mo padà bẹ̀rẹ̀ oúnjẹ níbi ọdún kan àbọ̀.
Sọ láàrin ọdún kan àbọ̀ lẹ́nu gbogbo àwọn tó wà ní jìbìtì. Ṣé láàrin ọdún kan àbọ̀ ni? Ẹ sọ̀rọ̀. Láàrin ọdún kan àbọ̀ lẹ́nu gbogbo àwọn. Kí lè wá fẹ́ bá wọn sọ? Torí ẹ ti ṣẹ̀wọ́n ẹ̀ṣẹ̀ lẹ́dàá wọn. Gbogbo àwọn ohun tó wà nílẹ̀ lẹ́yìn tá a bá ní káwọ́ lé ní èjì ẹ̀tẹ̀ wa kò ń ṣe 5 million pẹ̀lú àwọn tí mo rí bí. Kí lè jẹ́ ẹ fẹ́ lọ́wọ́ wọn?
Tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Nàìjíríà.
Ẹ sọ̀rọ̀.
Mo tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Nàìjíríà mi ní òkú ìlú ẹ̀rọ máa mọ bó ṣe máa lọ.
Wọ́n ní láti age of 32 years. Ó dá ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ mi tẹ́ sì ń wò mí ẹ̀fọ́mọ́lẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ mi tẹ́ ń wò mí. Ìyá Gbọ́láfúnrẹ́ bí gbọ́ mi. Ìyá yìí ló ń lo oògùn àfọ̀ṣẹ́ tó fi ń tajà lọ́wọ́ àwọn èèyàn. Gbogbo àwọn tẹ́ ẹ rí wọ̀nyí, èpè àfọ̀ṣẹ́ bí ìyá bá ti ní ó yá mú wá, má yẹ̀wù ni.
Bẹ́ẹ̀ni, má yẹ̀wò lọ́ lò.
Ó yóò tóbi ẹni tí ó bá tóun náà bá ta mọ́ra díẹ̀ ló máa mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú 15. Ṣùgbọ́n ìyá yìí ó ti kọjá lọ. Wọ́n wà gbé nọ́mbà ẹ̀wọ̀n obìnrin mọ́. Ìyá yìí lábẹ́ ẹwọ àwọn èèyàn, ẹwọ gbogbo àwọn èèyàn, àwọn tó ń tàrẹsì, àwọn olóróró ń ṣe rí àwọn tí ó
Indomie rẹ̀
Ṣé ẹ rántí ọmọ tẹ́ ẹ ₦400 gbowó lọ́wọ́ ẹlòmídá? Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, ọ̀rọ̀ Ọlọ́run á sọ fún yín.
Ẹ gbà fọ̀ṣẹ́ owó wọn kó tó lọ. Ó ń lo ògùn, ó ń lo ògùn.
Ẹ jẹ́ ń bá ọ̀tọ̀ ọ̀yá. Kí ni tẹ́ ẹlẹ́gbọ́n ẹ má dáná sí méjì.
Orúkọ mi ni Rafiat Ṣẹ́tàn látàdígbẹ̀. Ẹni tó lóun mọ́lé màmá yẹn ó wà níbí báyìí. Ó ní wọ́n kọ́lé pé kò ń ṣe ìyá wọn ló nílé. Ẹni tó lóun mọ́lé màmá ìjọba dé station kó gbà lélẹ̀ àwọn yẹ̀wò pé àwọn ló ní. Ẹni tó lóun máa mú adélé yẹn ó wà níbí báyìí. Ó ní màmá yẹn ló nílé. Ẹni tó mọ́lé wà níbí.
Ṣe rí láti lè jẹ́ kí gbogbo nǹkan kó lọ létòlétò. Bóyá lóòótọ́ ní àkọlé, bóyá máa gbé lẹ́tà láti fi sanwó yín, bóyá kankan bá a bá ti kúrò níbí nìsín, gbogbo wa à ń lọ sí police station Òkè.
À ṣẹ̀wọ̀n.
Tá a bá débẹ̀, á wà fi ọwọ́ ìjọba kí ìyá wa lọ ṣẹ̀wẹ̀ bí màá ṣe sanwó rèé o, bí màá ṣe sanwó rèé kò ń ṣọ̀dọ̀ wa ń bí. Mo ti gbọ́, kò sí wàhálà o.
Kò lè jáwọ́, ọlọ́pàá tún fi ilẹ̀.
Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà
Bó ṣe ń gbé sáǹtì ilẹ̀
post
Ọmọ náà bọ́ta káyọ̀ ọmọ wọn náà.
Tún ṣe nìyẹn.
Ọmọ tó ń ṣiṣẹ́ kíṣẹ́. Ọmọ tó ń ṣiṣẹ́ kíṣẹ́. Owó tó máa ń pa nìyẹn.
Kéjì mọ̀ pé yàrá mi jalè. Kéjì pẹ̀lú kéjì ni.
Wọ́n ní tọ́lọ́pàá bá mọ̀ wọ́n bàbá wọn.
A dúpẹ́ lọ́dọ̀ bàbá wa, ọmọ tíkú rí tíkú ò gbọ́dọ̀ pa, tí àrùn rí tí àrùn ò gbọ́dọ̀ ṣe. A dúpẹ́ lọ́wọ́ wọn fún ìgbìyànjú wọn lálàkókò tán máa ń ṣe lórí wípé kí ìlú Abẹ́òkúta, Ogun State, kó lè dáa. Á kúkú dáa fún ẹ̀yin náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin olùwòran mi, ojú tẹ fi ń wò mí ò kúkú ní fọ́. Ànírógun wàhálà, ànírógun ìdààmú. Orúkọ wo la fẹ́ pe eléyìí báyìí? Ẹ wo adúrú nǹkan tí arábìnrin yìí, ẹ wo adúrú nǹkan tó ṣe fún ọ̀pọ̀lọpọ̀ orí, fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Wọ́n ní ọjọ́ kan báyìí ní tolè, ọjọ́ kan náà ní tolóhùn. Lálá tó ròkè, ilẹ̀ ló ń bọ̀. Gẹ́gẹ́ bá ṣe ń sọ fún àwọn bàbá wa náà wípé àwa ló kàn, lálá tó ròkè, ilẹ̀ ló ń bọ̀. Mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, àyè ọpẹ́ máa yọ fún gbogbo wa. A ní rìn lọ́jọ́ ibi ń pọ̀nà, a ní pàdé alágbèédá, a ní rógun olè ara, olè ẹ̀mí kò ní jà wá tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Gbogbo àwa tá a wà nílùú òyìnbó náà, a máa ní gba lẹ́tà ọ̀fọ̀, a ní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Eléyìí pọ̀. Orúkọ wo la fẹ́ sọ? Orúkọ wo la fẹ́ sọ irú ọmọ tó bí yìí? Brọ́dà mi àti sísítà mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin kọ́kọ́ darapọ̀ mọ́ mi lórí irú ètò báyìí, ẹ bá wa fi comment yín sílẹ̀ ní comment section. Orúkọ tèmi ò tí ì yí padà, Dr. Zabby Talk Show ní ìlú UK. Èmi ni àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín. Bàbá ṣe ń rí tá à ń gbọ́ sétí, á kúkú máa fi máa tóra wa létí, àjọ máa gbé yẹ̀wò. Nǹkan máa ń bẹ o. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé àkọ́kọ́ lẹ́ẹ̀kan sí, ẹ follow page mi lórí Facebook, new page ni, Dr. Zabby Talk Show Ààyè Ọpẹ́. Ààyè ọpẹ́ ayọ̀ fún gbogbo wa ò. Bẹ́ẹ̀ náà ni mo wà lórí YouTube náà nìyẹn, Dr. Zabby Talk Show lórí YouTube. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò ìpè àkú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá wà, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ ṣé gan ni. Tẹ́ bá wo program yìí tán, tó bá jẹ́ nǹkan tẹ́ tó dùn mọ́ yín, tẹ́ fẹ́ jẹ́ kí àwọn ẹlòmíì kan tún kọ́ ẹ̀kọ́ níbẹ̀, Because ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, ojú àánú ni. Ojú àánú ò ní pa wá o. Ẹ jẹ́ ká share sí ọ̀dọ̀ àwọn ẹbí àti ará wa. Ó dìgbà kan náà, ẹ ṣé gan ni. One love, bye for now.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.